Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Olúwa ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. Adúpẹ́ atọ́pẹ́dá fún gbogbo oore rẹ lórí wa. Adúpẹ́ pé o yàn wá, o ṣe wá ní ìran àyànfẹ́. Adúpẹ́ pé ò ń fi ohun dídára òfin tẹ́ wa lọ́rùn. Adúpẹ́ pé gbogbo ìlérí àní tó ṣe fún àwọn bàbá bàbá wa, ó mú ṣẹ ní àsìkò tiwa. Jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ báyìí wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀ṣẹ̀ bàbá, ìyá, ìrandíran má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Agbára má dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá. Agbára táwa yóò máa fi ṣèfẹ́ rẹ lọ́jọ́ gbogbo gbé wọ̀ wá. Olúwa Ọlọ́run mi, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó gba àkóso. Gbogbo etí tí yóò gbọ́, ya etí náà sí mímọ́. Ẹ̀mí tí wọn yóò fi mú lò, tí wọn yóò fi gbọ́ àgbọ́yé, fi fún wọn. Gbogbo ẹ̀mí tí èṣù tí ayé àní tó fi kùn wá lóorun, fi gbogbo ẹ̀mí kẹ́mí náà bò ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé àsìkò ti tó láti dìde fún gbogbo àwa ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé láti gba ògo wa padà. Àsìkò ti tó láti gba ògo wa padà. Báwo ni a ṣe máa gba ògo náà padà? Nítorí pé nígbà tí Ọlọ́run dá ayé, ó fi ètò sí ohun gbogbo. Ìwé mọ́ sọ pé Ọlọ́run kì í ṣe author of confusion. Ó dá ayé, ó fi ètò sí ohun gbogbo. Ó dá ọ̀run, ó dá ọ̀run, ó dá ayé, ó dá ẹranko, ó dá ènìyàn, ó dá ohun gbogbo. Ó organize everything bó ṣe yẹ kó rí. Ó dá àwọn orílẹ̀-èdè. Nínú àwọn orílẹ̀-èdè, ó yan ìran tí í ṣe ìran àyànfẹ́, ìran tó nífẹ̀ẹ́ sí, tí àwa ọmọ Yorùbá tá a jẹ́ ọ̀kan lára àwọn ìran náà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Àwa ní ìran Júdà, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ní ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ nítorí pé tá a bá mọ ẹni tá a jẹ́, a lè mọ gbogbo ìbùkún, gbogbo ìlérí tí Ọlọ́run ti ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn ní pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn ní ìmáàmù, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ nínú ìjọ tó ń ké ìrere, wọn ò mọ nǹkan tó yẹ kí wọ́n ké ìrere lé lórí, nítorí pé wọn ò mọ ìran ènìyàn tí wọ́n jẹ́. Tó bá mọ ìran èèyàn tí wọ́n jẹ́, ẹ máa rí pé ọjọ́ yẹn ni ọ̀nà tí wọ́n fi ń ké ìrere máa yàtọ̀, nítorí pé gbogbo tó ń wà wájú wa kì í ṣe ohun tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ tòní. Gbogbo rògbòdìyàn tó ń lọ lórílẹ̀‐èdè wa kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀. Àwọn ọ̀tá tó ti wà ń bẹ̀, àwọn náà ló wà bẹ́ẹ̀ dì ní tí wọ́n kó wa lẹ́rú. Àwọn náà ló wà ní gbogbo ìbàjẹ́ tó ń lọ lórílẹ̀‐èdè wa. Ìdí rèé tó fi yẹ ká mọ ọmọ ẹni tí a jẹ́. Ìdí rèé tó fi yẹ ká dìde láti gba orílẹ̀-èdè Yorùbá tí ń ṣe àwa tí ń ṣe ẹ̀yà Júdà, láti gba orílẹ̀-èdè wa padà. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, Ohun kan ló gbọ́dọ̀ yé wa. Ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Olúwa, ká mọ ẹni tí a jẹ́. Nítorí pé Olúwa ló dọ̀run ayé. Ohun tó máa tọ́ wa sọ́nà láti mọ ẹni tí a jẹ́, ọba tó dọ̀run ayé náà, òun ló máa tọ́ wa sọ́nà. Àfi ẹni tó bá fún òun gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní Ọlọ́run mìíràn tó gbẹ́kẹ̀lé nìyẹn. Àwọn yẹn ni ò mọ ibi tí wọ́n ti wá. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run, nípa ọ̀rọ̀ Ọlọ́run, òun ni àwa fi, òun ní ìmọ́lẹ̀ fún àwa ọmọ Ọlọ́run tí ń tọ́ wa sọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ wa tìtorí pé wọ́n kó wa lẹ́rú, wọ́n tàn wá jẹ, gbogbo ìtàn history wa tó ti kọjá, àwọn tó kó wa lẹ́rú, àwọn náà wọ́n mú gbogbo ìwé tí àwọn bàbá bàbá wa ti kọ sílẹ̀, gbogbo ẹ̀ wọ́n kó pamọ́. Wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àwọn ọmọ ni ọmọ ìlérí. Ṣùgbọ́n káwa lè mọ̀ pé àwa ni ọmọ ìlérí nìsín, màá kọ́kọ́ lọ sínú ìwé mímọ́ tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Màá tọ́ka sí ẹni tí a jẹ́, nítorí pé tá a bá mọ ẹni tí a jẹ́, a lè mọ ibi tá a ń lọ. A kàn máa máa jà lásán. Àní mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kọ ìwé mímọ́, ó gbé fáwọn bàbá bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe mistake lénìí, ni wọ́n ń ṣe àṣìṣe. Wọ́n á sọ pé àwọn òyìnbó ló kọ ìwé mímọ́. Òyìnbó, ìtàn tó wà nínú ìwé mímọ́ kì í ṣe ìtàn àwọn òyìnbó. Ìtàn wọn wà ńbẹ̀, ṣùgbọ́n ìtàn tó kọ nípa wọn ni bí wọ́n ṣe máa kó wa lẹ́rú, bí wọ́n ṣe máa fìyà jẹ àwọn ọmọ àyànfẹ́. Nígbà ìkẹyìn, bí Jésù Olúwa wa ṣe máa padà wá láti wá gbèjà àwa tí ń ṣe ìran àyànfẹ́, láti wá gbèjà wa jà. Nítorí pé àwa tí ń ṣe ọmọ Ísírẹ́lì, àwa gangan ní original Israel, àwa gangan ní ìjìnlẹ̀ ọmọ Ísírẹ́lì. Àwọn tó wà lórí ìwé tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lọ́jọ́ tòní, ìran òyìnbó ni wọ́n. Ọgbọ́n àlùmọ̀kọ́ yìí wọ́n lọ fi dúró síbẹ̀ ní 1940, 1948, 1948 wọ́n ṣẹ̀ kó lọ sórí ilẹ̀ yẹn. Kí ni wọ́n ṣe? Wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí torí pé ìjà tó wà lẹ̀ kì í ṣe ìjà 2,000 years, ìjà tó ti wà bẹ̀ 4,000 years ni. Nígbà tí Isaac bíbejì, Esau àti Jacob, Ọlọ́run fi Jacob ṣe ìran àyànfẹ́. Ìran àyànfẹ́ yẹn ni Ọlọ́run wá gbé gbogbo ìbùkún Abraham, òun ni Ọlọ́run gbélé lọ́wọ́. Ara ìbùkún Abraham yẹn ni ilẹ̀ ìlérí àti gbogbo ìbùkún láti jọba lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n Ísọ̀ sọ pé Jacob fi èrú gbàbùkún lọ́wọ́ ọgbẹ́ títorí ẹ̀ ó máa pa Jacob. Ó mì pé ó máa pa, kì í ṣe ó prophesy wípé gbogbo ìran Jacob ló máa pa. Nítorí ẹ̀ àwọn ló wá kó wa lẹ́rú nígbà tá a wà lórí ilẹ̀ Israẹli. Òun ló jẹ́ ká sá wá sí West Africa, South Africa, East Africa àti gbogbo àgbáyé, afọ́n káàkiri gbogbo àgbáyé. Ká lè mọ ẹni tí a jẹ́, ẹ yẹ ká kọ́ lọ sínú ìwé mímọ́. Ṣùgbọ́n kí n tó lè tọ́ka sí àní ẹni tí a jẹ́ tó kó ṣe pàtàkì, gbogbo ètò tí n bá ń ṣe, ó ṣe pàtàkì fún mi pé kí n kọ́kọ́ sọ fún àwa tá a ń sùn, àwa tá a mọ ẹni tí a jẹ́ mọ́. Tí wọ́n bá gbèwé mímọ́ fún ẹni, tí wọ́n bá gbèwé mímọ́ fún wa ní ìsìn, tí wọ́n bá sọ pé tọ́ka sí ẹni tó jẹ́, ó kàn máa máa wò ní àwọn bóun mọ ẹni tó jẹ́ nu Báíbù. Kò dẹ̀ sí orílẹ̀-èdè tí Ọlọ́run dá tí ò sínú Báíbù, àti orílẹ̀-èdè tuntun tí wọ́n dá lẹ́nìí ó wà nínú ìwé mímọ́. Nàìjíríà wà nínú ìwé mímọ́. Màá kọ́ lọ sí Book of Psalm 83. Màá ka ohun tí àwọn orílẹ̀-èdè àjòjì bí wọ́n ṣe parapọ̀, bí wọ́n ṣe jẹ́ ká gbàgbé pé àwa ni ìran àyànfẹ́.
Bí wọ́n ṣe jẹ́ ká gbàgbé pé àwa ni ìran àyànfẹ́. Psalm 83, màá bẹ̀rẹ̀ láti verse 1. Keep not thou silence, O God. Hold not thy peace, and be not still, O God. For lo, thy enemies make a tumult, and they that hate thee have lifted up their head. Àwọn tó hate Ọlọ́run, àwọn náà ló hate àwọn ìran àyànfẹ́. They have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣẹ́ẹ̀rí, wọ́n lu ọgbọ́n, wọ́n parapọ̀. Àwọn wo ló parapọ̀? Gbogbo àwọn tó fún wa ní ẹ̀sìn àjòjì. Ẹ̀sìn modern day Christianity, ẹ̀sìn àjòjì ni. Muslim, ẹ̀sìn àjòjì ni. Àwọn bàbá bàbá wa ti ń ṣe, wọ́n ti ń sin Ọlọ́run kí àwọn ẹ̀sìn méjì tó wá. Àwọn wo ni àwọn bàbá bàbá wa? Abraham, Isaac, Jacob, Moses, Aaron, Joshua, Samuel. Àwọn ni àwọn bàbá bàbá tiwa. Kí ló dé tí àwọn orílẹ̀-èdè àjòjì, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pe Mósè, tó ti pe Aaron, tó ti yàn wọ́n, tó ti sọ fún wọn pé eléyìí ni òfin àti ìlànà tí ẹ máa tẹ̀lé, ẹ má tẹ̀lé àwọn kèfèrí? Kí ló dé tí wọ́n ṣe gbé ẹ̀sìn míì jáde lẹ́yìn ẹ̀sìn ti Moses, lẹ́yìn gbogbo òfin tí Ọlọ́run gbélé Mósè lọ́wọ́? Nítorí pé wọ́n fẹ́ ṣì wá lọ́nà. Òun ló wà nínú Psalm 83 tí mo kà ní ìsìn. Wọ́n pẹ́ jẹ́ ká parapọ̀, wọ́n parapọ̀, wọ́n pẹ́ jẹ́ ká jẹ́ kí àwọn èèyàn àyànfẹ́ yìí, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé ènìyàn tí wọ́n jẹ́, nítorí pé nípa pé wọ́n gbàgbé ènìyàn tí wọ́n jẹ́, òní Ọlọ́run wọn ó máa fìyà jẹ wọ́n. Nítorí ẹ̀ ní Book of Hosea tó yẹ sọ pé, "My people perish for lack of knowledge." Àwọn èèyàn mi ṣègbé láláì ní ìmọ̀. Àwọn èèyàn mi ṣègbé láláì ní ìmọ̀. Ara nǹkan tó ṣẹlẹ̀, ara nǹkan tí, ara ọgbọ́n àrékérekè tí wọ́n lò fún wa nìyẹn. Wọ́n jẹ́ ká gbàgbé ènìyàn tá a jẹ́. Bá a ṣe gbàgbé ènìyàn tá a jẹ́ yẹn, gbogbo òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa, Moses, Aaron, Joshua, a bẹ̀rẹ̀ sí ní kùnà gbogbo òfin yẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kùnà òfin, ìwé wọn sọ pé the wages of sin is death. The wages of sin is death. Ikú ní èrè ẹ̀ṣẹ̀. Kí ni ikú? Ikú kìí ṣe ikú, àwọn ikú mi kìí ṣe èyí tí ẹ̀ máa kú lẹ́ẹ̀kan. Ikú wà tó yẹ pé gradual process ni. Báwo ni gradual process ikú ṣe wá nìsín? Nígbà tá a kùnà, tí wọ́n jẹ́ ká gbàgbé ènìyàn tá a jẹ́, a bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣe àwọn kèfèrí. Gbogbo oúnjẹ tọ́lọ́run ká má jẹ, a bẹ̀rẹ̀ sí ní jẹ. Ọlọ́run ká má jẹ lẹ́dẹ̀, ká má jẹ àwọn nǹkan tó fàyàfà, ká má pé ọjọ́ Ọlọ́run, ọjọ́ ìsinmi, ká máa ṣe ẹ̀sìn tí ń ṣe ọjọ́ Saturday. Àwọn yí wọ́n yí sí Sunday fún wa. Àwa aṣekínni agbàgbé ọjọ́ ìsinmi tí ń ṣe ọjọ́ Saturday, the seventh day of the week, Saturday òní ọjọ́ ìsinmi. Àwọn orílẹ̀-èdè yìí, wọ́n lo ogún àlùmọ̀kọ́ yìí, wọ́n gbé Sunday, wọ́n gbé lé wa lọ́wọ́, wọ́n kẹ́ máa sìn. Nígbà tí àwọn ogun ọ̀run, nígbà tí wọ́n bá ń sin Ọlọ́run, tí wọ́n ń yin Ọlọ́run lógo ní ọjọ́ ìsinmi tí í ṣe ọjọ́ Saturday, àwa máa ṣe tiwa ní ọjọ́ Sunday. Gbogbo orí ọ̀fẹ́ tó yẹ kó sọ̀kalẹ̀ lọ́jọ́ Saturday tí í ṣe ọjọ́ ìsinmi, àti ọ̀pọ̀lọpọ̀ à ń jẹ́ kó gbà wá kọjá. Ọlọ́run jẹ́ kí gbogbo oore Ọlọ́run kó gbà wá kọjá. Ṣùgbọ́n impact wà ipe àsì ní ọjọ́ tí wọ́n sì ní ọjọ́ Saturday, nítorí pé ọjọ́ Saturday gangan ni ọjọ́ tí àwọn ogun ọ̀run tí wọ́n yin Ọlọ́run lógo. Bí Ọlọ́run ṣe sọ pé òun sinmi ní ọjọ́ Saturday tí ń ṣe ọjọ́ ìsinmi, bẹ́ẹ̀ náà ni àwọn ogun ọ̀run wọ́n ṣe ń celebrate ọjọ́ yẹn. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe fún wa?
Wọ́n máa bà ọjọ́ Saturday jẹ́, wọ́n máa defile ọjọ́ Saturday. Ìgbà yẹn wọ́n máa lọ sí party, wọ́n máa lọ sí disco, gbogbo àwọn nǹkan àìmọ́ tí ò yẹ kéèyàn ṣe, wọ́n máa ṣe, wọ́n fi dọ̀tí ọjọ́ yẹn. Tó bá di ọjọ́ Sunday, ẹ máa di pé wọ́n máa lọ sùn. Wọ́n máa ọjọ́ Sunday tí wọ́n sùn yẹn, òun ni àwọn fi ń gba agbára lọ́wọ́ ẹni tí ó jẹ́ Ọlọ́run fáwọn, tí í ṣe Èṣù. Nítorí pé nígbà tí ó ní bí àwọn tó jẹ́ ti Èṣù ṣe ń ṣe, wọ́n ṣe ń gba agbára. Ọ̀nà tí wọ́n fi ń gba agbára ni pé gbogbo nǹkan tí Ọlọ́run sọ pé kéèyàn má ṣe, táwọn bá ti ń ṣe, òun ni Èṣù fi ń mí sí àwọn. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì káwọ ọmọ tí àwọn ọmọ àwa ìran Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà láti padà sí gbogbo ògo tí Ọlọ́run fi fún wa. Ògo yẹn nínú òfin ìlànà tọ́lọ́run fún Moses, tó fún àwọn bàbá bàbá wa, nínú ẹ̀ ní gbogbo ògo yẹn wà. Nítorí ẹ̀ ní ìwé mọ́ ẹ pé ó pé the people who are called by my name, ó pé if they should repent and turn from their wicked way, ọ̀pọ̀ Ọlọ́run pé it is then, òun ìgbà yẹn ló máa rántí, ìgbà yẹn ló máa ronúpìwàdà, gbogbo ìyà ẹ̀ṣẹ̀ tó ń fi jẹ wá, ó máa ká kúò, ó máa wọlé wá sàn, ó máa tún gbogbo ṣe. Nítorí pé Book of Deuteronomy 28, Moses ó pe àwọn bàbá bàbá wa jọ ní aginjù. Ọpẹ́ lè ní òfin tí Ọlọ́run fi sílẹ̀, eléyìí ní ohun tí Ọlọ́run sọ. Ọpẹ́ tẹ bá pa gbogbo àwọn òfin yìí mọ́, eléyìí ni àwọn ìbùkún tó máa tẹ̀lé yín. Ìbùkún ni fún yín nílé lóko, ní àjò, ọmọ inú yín, èso ilẹ̀ yín, ohun ọ̀sìn yín, òun máa Ọlọ́run lọ́pọ̀ máa mí sí gbogbo ìgbà. Ọpẹ́ ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tẹ̀lé àwọn òfin yìí, àwọn ọ̀tá yín, àwọn ọ̀tá yẹ mo sọ pé ìjà ohun tó ń ṣẹlẹ̀ níwájú wa lọ́jọ́ tòní, táwọn orílẹ̀-èdè àjòjì tán kó wa lẹ́nu, tó yẹ pé àwọn ló tún jẹ àǹfààní ilẹ̀ wa, kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ohun tó ti wà ń bẹ̀ 4,000 years ago ni. Àwọn ọ̀tá yẹn, nǹkan tí wọ́n ṣe ní pé tó bá rí pé a ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, tí ààbò Ọlọ́run ti kú ò, ìgbà yẹn làwọn máa wá tó máa ṣe kí ni, wọ́n máa wá gbógun tì wá. Ẹ máa rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa lọ́jọ́ tòní. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbó, ọ̀pọ̀lọpọ̀ join cult, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa wọ aṣọ káṣọ. Wọ́n dìídì dá sí àárín wa ni, nítorí wọ́n mọ̀ pé bá a ṣe ń dẹ́ṣẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni àwọn ṣe ń jọba sí lórí wa. Ìwé mọ́ sọ pé a kò lè máa dẹ́ṣẹ̀ ká lọ pé kí orí ọ̀fẹ́ pọ̀ sí. Very simple, kò sí bó ṣe wù kí Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn tó, tí èèyàn bá dẹ́ṣẹ̀, ìyẹ ó máa jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀, ó máa jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn o. Ó dàbí iná téèyàn dá ni. Èèyàn mọ̀ pé náà yẹn, téèyàn bá tọwọ́ bọ̀, máa jóyàn, ṣùgbọ́n èèyàn tọwọ́ bọ̀ náà yẹn, nígbà tó tọwọ́ bọ̀, kí ló ṣẹlẹ̀? Iná yẹn máa jó lọ́wọ́, ó máa sáré yọwọ́ yẹn kúrò nínú iná. Ṣùgbọ́n iná ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Iná ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Èèyàn mọ̀ ẹ̀ṣẹ̀ tó wà bẹ́ẹ̀ ni pé ó mọ̀ pé iná yìí, tó bá tọwọ́ bọ̀, ó máa jó ẹ. Ẹ̀ṣẹ̀ nìyẹn. Ó wá tọwọ́ bọ̀ nínú yẹn tán, iná yẹn wá jó ẹ. Ìyẹn pé wages of sin is death. Repercussion pé o dẹ́ṣẹ̀, kò sí ní bẹ́ẹ̀ yóò ṣe ní jẹ̀yẹ̀. Eléyìí ni àwọn orílẹ̀-èdè àjòjì ṣe fún wa. Wọ́n máa mú ohun ẹ̀ṣẹ̀, wọ́n máa dà sáàrin wa. Ẹ̀yin mo fẹ́ kẹ́ wo gbogbo TV program tó ń ṣe fún wa, tí torí wa wọ́n ṣe ṣe gbogbo ẹ̀. Kì í ṣe títorí wọn. Wọ́n máa mú àwọn ọmọ wọn kan obìnrin, wọ́n á dà sórí TV, wọ́n á sọ kọ́ máa bọ́ṣọ sí hòhò, kọ́ máa rìn ní hòhò. Títorí àwa ọmọ àyànfẹ́ wọ́n ṣe ń ṣe, torí wọ́n mọ̀ pé bí a ṣe ń wo gbogbo kíní yẹn lórí TV, bẹ́ẹ̀ ni ẹ̀mí burúkú tán fi ń ṣe kíní yẹn.
Bẹ́ẹ̀ ló ṣe ń wọnú ara wa, tó ń wọnú àwọn ọmọ wa, tó yẹ pé lójoojúmọ́ à ń dẹ́ṣẹ̀ sí, bá a ṣe ń dẹ́ṣẹ̀ sí, à ń kígbe, kí ló ṣe orílẹ̀-èdè wa? Ayé orílẹ̀-èdè ti bàjẹ́, àwọn ọmọ wa ń jẹ̀yà, à ń para wa, eléyìí kú, ẹ̀wọ̀n àgbèrè, gbogbo ẹ̀. Kí la expect? Wọ́n ti sọ fún wa, tell them a vision, television, meaning television yẹn tó wọ́n pé tell them a vision mi, wọ́n sọ pé ẹ program wọn ṣe rí, wọ́n sọ pé program, gbogbo ẹ̀ ló bá television lọ. Ẹ program wọn through tell them a vision, television. Ẹ program wọn through ipe ẹ sọ ẹ ipe ẹ fún wọn ní vision tí ò vision tẹ máa fi shape life wọn, tẹ máa fi ṣì wọ́n lọ́nà. Nítorí ẹ máa rí gbogbo TV program, ẹ wo kí ni wọ́n pè ẹ̀hún, nǹkan tó bá ti ṣe ní Western world, a máa gbé West Africa, àwa náà máa fẹ́ ṣe. Ẹ wo àwọn kí ni wọ́n pè, ṣé Big Brother ni àbí kí ni wọ́n pè? Wọ́n ti bẹ̀rẹ̀ ní Amẹ́ríkà, àwọn abomination tó yẹ pé òun làwọn ọmọ wọn wò tán fi ń ṣìnà. Ṣùgbọ́n àwa tí a jẹ́ bàbá ìyá fún wọn, àwa náà lè tọ́ wọn sọ́nà pé gbogbo nǹkan tẹ́ ń wò yìí, ká stop ẹ̀. Àwọn tá ń pè ní leaders, wọ́n ń ṣe leaders, àwọn wọ́n ń ṣiṣẹ́ fún wọn ni. Gbogbo àwọn tá ń pè leaders, wọ́n ń ṣe leaders wa. Àwọn tí yẹ pé wọ́n ń ṣiṣẹ́ fún wọn ni. Tọ́ bá ti fún wọn ní èlò kan, wọ́n sọ pé ẹ fi ẹ jẹ́ káwọn ọmọ yẹn kọ́ máa ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lọ. Ẹ wo gbogbo wọn ṣí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣí club, ilé aṣẹ́wó, ọtí, wọ́n ọtí tí ò sí ní society wa tẹ́lẹ̀. Ẹ máa rí pé wọ́n pump ọtí, alcohol, drugs, gbogbo ẹ̀ wọ́n pump ẹ̀ society wa. Kì í ṣe wípé ó kàn wá bẹ́ẹ̀, wọ́n dìídì ṣe ni, àwọn fúnra wọn ló plan ẹ̀. Báyìí a ṣe máa ṣì wọ́n lọ́nà. Wọn ò gbọ́dọ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe, nítorí pé tí wọ́n bá mọ nǹkan tí wọ́n ń ṣe, Ọlọ́run yẹn ó máa gbèjà wọn jà. Tó bá dẹ̀ ti gbèjà wọn jà, ó mì pé ìjọba tí àwọn ti tán nìyẹn. Ìdí rèé tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wa, àwa ọmọ Yorùbá. Ọlọ́run yàn wá, àwa ní inú ẹ̀yà Júdà. Ọlọ́run fẹ́ lò wá fún gbogbo àwọn tí wọ́n ti kó lẹ́rú, tí wọ́n ti dè nígbèkùn, torí pé ìgbèkùn ní gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yà 12 ni wá, àwa ní ẹ̀yà Júdà. Gbogbo ẹ̀yà méjì, gbogbo ẹ̀yà tó kù, wọ́n wà ní ìgbèkùn. Ọlọ́run dẹ̀ fẹ́ lo Yorùbá láti tú wọn sílẹ̀ nínú ìgbèkùn tí wọ́n wà. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe sọ wá jí nígbà tá a wà yìí wípé orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún yìí, dandan a gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ dìde ká jà fún, nítorí pé ibẹ̀ ni ìtúsílẹ̀ wa wà. Kò sí ìtúsílẹ̀ tá a bá gba orílẹ̀-èdè yìí pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, pastors, imam tá ń pè ní imam, tó yẹ pé wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́, wọ́n máa mọ̀ pé nǹkan kan tó ṣe pàtàkì jù ó ní kí wọ́n gbàdúrà fún ìtúsílẹ̀ Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún yìí, kí wọ́n fi gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n fi jà fún àti gba orílẹ̀-èdè Yorùbá, torí pé nínú ẹ̀ ní ìtúsílẹ̀ tí àwọn ọmọ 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 ìrandíran wọn wà. Ṣùgbọ́n tó pé wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́, àwọn Arábù wa wọ́n gbé Muslim lé lọ́wọ́. Ẹ̀yin gangan ní inú àyànfẹ́, ẹ̀yin ìran Yorùbá, àwa ọmọ Ísírẹ́lì, àwa tí ń ṣe ẹ̀sìn kí wọ́n tó gbé ẹ̀sìn wá, àti pé Ọlọ́run ò pé ní ẹ̀sìn fún wa. Ọlọ́run sọ fún bàbá wa Mósè, eléyìí ni òfin àti ìlànà. Tẹ́ bá ti pa òfin àti ìlànà yìí mọ́, ẹ máa tayọ, gbogbo orílẹ̀-èdè ló máa rí ìmọ́lẹ̀ ní òfin àti ìlànà. Ìwé mọ́ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni ìmọ́lẹ̀ fún ẹsẹ̀ wa àti fún ọ̀nà wa. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìmọ́lẹ̀ fún ẹsẹ̀ wa àti fún ọ̀nà wa. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run filẹ̀ fún Moses, bàbá wa Aaron, Joshua, Wípé àwọn nǹkan tí àwọn wọ̀nyí máa tẹ̀lé nìyí tí wọ́n yóò fi tayọ, tí àwọn orílẹ̀-èdè àjòjì yóò fi wọ́n yóò di ẹrú fún wọn. Ṣùgbọ́n kí ni a ṣe? A bẹ̀rẹ̀ sí ní wo àwọn kèfèrí. À ń ṣe àwa ọmọ Yorùbá, kò sí bàbá wa tí ń ṣe Árábù, Muslim, à ń ṣe Muslimu. Kò sí bàbá wa tí ń ṣe modern day Christianity. Christianity ìsìn kì í ṣe èyí tí àwọn bàbá bàbá wa ṣe. Àwọn bàbá bàbá wa ò practice nǹkan tí wọ́n ṣe ní ìsìn. Ẹ máa rí pé nínú ìwé mímọ́, ìwé mímọ́ sọ pé Jesus was in the synagogue on the Sabbath. Paul was in the synagogue on the Sabbath. Báwo ló ṣe wá jẹ́ pé ọjọ́ Sunday là ń ṣe ẹ̀sìn ní ìsìn? On the Sabbath is Saturday, ọjọ́ ìsinmi. Ọlọ́run dẹ̀ sọ pé gbogbo àwọn tó bá pa ọjọ́ ìsinmi mọ́, gbogbo wọn náà ló máa rí ìsinmi nígbà tí òun bá fẹ́ tún ohun gbogbo ṣe. Ṣùgbọ́n tá a bá sọ fún àwọn tá ń pè pásítọ̀, tá a sọ fún àwọn tá ń pè ní imam, ẹ jí dìde, wọ́n á sọ pé no, wọ́n á gbọ́jọ́ tí àwọn orílẹ̀-èdè kèfèrí yẹn, ọjọ́ tán fún àwọn ni àwọn máa, ọjọ́ yẹn làwọn máa wá nímọ́, ọjọ́ yẹn ni àwọn máa ṣe ẹ̀sìn. Ibẹ̀ lẹ máa ti rí pé wọ́n ti sùn. Ìyẹn ni wọ́n pè ní oorun ikú. Oorun ikú ni gbogbo nǹkan tí Ọlọ́run sọ kéèyàn má ṣe, tí àwọn orílẹ̀-èdè àjòjì gbé wá, tí wọ́n gbélé yín lọ́wọ́, tẹ́ sọ pé dandan, àní àwọn orílẹ̀-èdè àjòjì mo fẹ́ tẹ̀lé sẹ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì tó kóyà jẹ wá, àwọn Arab tó fún wa ní Muslim, wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ọlọ́run tẹ̀ sọ pé he who kill by the sword shall be killed by the sword. Ṣé ní ìsìn àwa tí wọ́n kó lẹ́rú, ṣáwa náà tún fẹ́ bá wọn jẹ ìyà gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀? Nítorí gbogbo wọn ló máa jẹ. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn gbogbo wọn ló máa fìyà jẹ tìtorí ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ tí wọ́n ta sílẹ̀. Ṣùgbọ́n àwa tá a jẹ́ Mùsùlùmí, a tún ń ṣe ẹ̀sìn àwọn tó pa wá pàpàpà. Ẹ lọ kí ẹ lọ, àwa tá a jẹ́ Muslim, ẹ lọ research history, iye àwọn ẹrú tí wọ́n kó láti orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Áfíríkà, táwọn Arab kó, more than 100 million wọ́n kó. Àwọn ọkùnrin wa, wọ́n máa yọ kíní ọkùnrin wọn kó, wọn ní lè bímọ. Àwọn obìnrin wa, wọ́n sọ wọ́n daṣẹ́wó. Ibẹ̀ ni wọ́n ti wá gbé òwò ẹrú tí wọ́n ṣe yẹn ni wọ́n intro ní ó ti ó ní àwọn òun náà ló bọ́ sọ́wọ́ àwọn òyìnbó, táwọn òyìnbó náà fi wá. Ó ní ìwé mọ́ book of Psalm 83 sọ ọ pé all they have consulted against thy hidden ones. Àwọn méjèèjì, àwọn òyìnbó àti àwọn Arab àtàwọn òyìnbó, wọ́n parapọ̀, àtàwọn Chinese, gbogbo wọn, gbogbo orílẹ̀-èdè ayé tí ìṣe yan àyànfẹ́, wọ́n parapọ̀. Wọ́n pé ẹ jẹ́ ká lu ọgbọ́n fún àwọn people yìí. Ara ọgbọ́n tó ń lò ní pé wọ́n kó wa lẹ́rú, wọ́n pa wá pakúpa, wọ́n tún ṣe kí ni, gbogbo èso ilẹ̀ wa, àwọn àlùmọ́nì wa, àwọn ló wá ń di gbogbo ẹ̀ lọ́jọ́ tòní. Títorí ẹ̀ wọ́n pé àní àwọn èèyàn yóò gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ pín, pé tó bá pín, ó ti tán fáwọn. Tó bá pín, tá a bá pín, tí Yorùbá bá lọ, tí Ìgbò lọ, táwùsá lọ, tó lùkàlùkù dájú, wọ́n mọ̀ pé ó ti tán fún wọn, ó ti tán fún wọn, torí pé àwa gangan la ń bọ́ gbogbo ayé pátápátá. Àwa la ń bọ́ gbogbo ayé. Ìwé mọ́ pé màá ka verse 6, 8, Psalm 83 verse 6, ọ pé the tabernacles of Edom, àwọn wo ni Edom? Àwọn ní irun òyìnbó. And the Ishmaelite, àwọn ní Arab. And the of Moab, àwọn Chinese. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lọ́lọ́run sọ fún wa ní ìwé mímọ́ yìí. Edom, àwọn funfun, Ishmael, àwọn Arab, àwọn ló parapọ̀ tó gbé ẹ̀sìn. Àwa gangan ní inú àyànfẹ́ tọ́lọ́ ń gbé òfin lé lọ́wọ́. Answer question tí wọ́n gbọ́dọ̀ béèrè pé kí ló dé Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti sọ fún Moses, bàbá bàbá wa, àwọn bàbá wa, báyìí ni ẹ máa ṣe, kí ló dé táwọn ṣe gbé ẹ̀sìn míì jáde? Ẹ̀sìn tó ń gbé jáde yẹn ní ìṣìnà. Òun ló sọ wá sóko ẹrú. Tọ́lọ́run fi sọ pé títorí pé ẹ ti sọ pé ẹ fẹ́ ṣèṣe àwọn kèfèrí, abẹ̀rẹ̀ sí ṣèṣe wọn, abẹ̀rẹ̀ sí dẹ́ṣẹ̀, à ń wọṣọ bí wọ́n ṣe ń wọṣọ, à ń jẹun wọ́n ṣe ń jẹun, gbogbo nǹkan tá a lè ṣe ó ń pa wá lára everyday. Lọ́rọ̀ sọ pé òkè, màá dà yín kò lórí ilẹ̀ mímọ́, màá dà yín sóko ẹrú. Jésù, màá wá pe Jésù ńgbà ìkẹyìn. Ọlọ́run kò máa rántí ìlérí tó ṣe fáwọn bàbá bàbá wa. Ó máa pe kíni? Ó máa pe Jésù ránṣẹ́ láti wá kú fún àwa ọmọ Ísírẹ́lì tó dẹ́ṣẹ̀, láti tú wa sílẹ̀ lóko ẹrú. Psalm 83 nìyẹn. Àwa ọmọ Yorùbá láti gba, ó ṣe pàtàkì fún wa láti padà sí ògo wa. Nínú èèyàn, nínú tá a jẹ́ ní ògo wa wà. In our heritage is our blessing. Heritage wa ni pé a gbọ́dọ̀ mọ̀ pàwọn ọmọ ní ọmọ Ísírẹ́lì. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní jà bí ọmọ akọgun. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ń bà á pé à tí bá jà fún orílẹ̀-èdè, ṣé nǹkan kan ní ṣẹlẹ̀? Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, nítorí pé warrior ni Ọlọ́run ṣe àwọn ọmọ Yorùbá. Warrior ní gbogbo orílẹ̀-èdè ayé, kò sí orílẹ̀-èdè tó ní agbára tó Yorùbá. Àwọn ọmọ Júdà, àwa wo ní Yorùbá? Mi ní sọ pé Yorùbá nìkan, àwa tá wà ní, àwa tí wọ́n kó lẹ́rú, àtàwọn tó wà ní Amẹ́ríkà lọ́jọ́ tòní, àwọn tó wà ní Brazil, àwọn tó wà ní Caribbean Islands, gbogbo wa ìkan náà ní gbogbo wa. So mi ní sọ pé Yorùbá nìkan, mo kàn ń sọ títorí ìjà ìgbára táwa ọmọ Yorùbá ń jà fún orílẹ̀-èdè wa. Àwa ni ó ní agbára jù gbogbo ayé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nígbà tí ẹ̀ṣẹ̀ táwọn bàbá bàbá wa dẹ́ṣẹ̀, tọ́nà ń sọ wá sóko ẹrú? Ibẹ̀ ni gbogbo agbára tí a ní, ibẹ̀ láti lè lò mọ́. Àwọn ọmọ tí ò yẹ kẹ́rù ń bà, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ń bà wọ́n. Kí ni Ọlọ́run sọ nípa àwọn ọmọ Júdà ní book of Genesis verse 9? Ọlọ́run bí Ọlọ́run bá a ṣe lágbára tó nìyí o. Nínú book of Genesis, Ọlọ́run sọ bá a ṣe lágbára tó, nítorí pé nínú ẹ̀yà 12 Ísírẹ́lì, Júdà ni Ọlọ́run fi ṣe aṣíwájú láti jí akọgun. Kì í ṣe akọgun nìkan, àwa lọ́lọ́run ṣe ní ìran tó máa máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Ó wà nínú book of Genesis 49 tí máa kà yín náà, máa kà verse 10, máa bẹ̀rẹ̀ láti verse 9. Genesis 49. Judah is a lion's whelp. Lion's whelp òun ni teenage lion. Kí ni ìwé mọ́ sọ fún wa? Teenage lion ló lágbára jù, òun ló wà active jù. Ìwé mọ́ sọ pé àwa ọmọ Yorùbá dàbí teenage lion tó wà very strong, very active. Kí ló wá ṣẹlẹ̀? Màá kà further. From the pre, my son, thou art gone up. Ó mi pé once before, àwa very very strong. From the pre, àwa la dominate most of the people, most of orílẹ̀-èdè. Àwa la jọba. King David òun ló ó conquer gbogbo ayé. From the pre thou art gone up. Kì í ṣe láti mọ ẹnìkan, láti ìgbà tá a ti fi orí ilẹ̀ Egypt sílẹ̀, tá a dé orí ilẹ̀ Israel, tí wọ́n bá fẹ́ lọ sógun, tí wọ́n bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé ta ni kó ṣáájú ogun, Ọlọ́run ọba, ẹ jẹ́ kí Júdà ṣáájú, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ṣáájú. From the pre thou art gone up, my son, thou art gone up. He stooped down. Ní ìsìn àwa dùbúlẹ̀. He couched as a lion, as an old lion, who shall rouse him up? Ìwé mọ́ pé ní ìsìn àwa adùbúlẹ̀ àdàbí kìnìún arúgbó. A fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, ẹ̀rù ń bà wá. Ẹ̀rù Ẹ̀rù ń bà wá, fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, ẹ̀rù ń bà pé báwo la yẹ fẹ́ gbà tí ṣe ta bá gbègbèsè kan, ṣé wọ́n ní ṣe kankan níbi tí Ọlọ́run fún wa ní ìmọ̀ àti agbára sí. Gbogbo ẹ̀ ló wà nínú passage tí wọ́n kà yìí. Màá kà further. You want he couch as a lion, as an old lion. Who shall rouse him up? Who shall rouse him up? Ìwé wọn sọ pé jí má sùn. Mí ni ẹ̀yìn ẹ jí dìde, ẹ má sùn mọ́. Who shall rouse him up? Ọ̀rọ̀ Ọlọ́run tó ń bá wa sọ̀rọ̀ yìí. Ẹ gbogbo yín ẹ dàbí kìnìún tó ti darúgbó. Ẹ Ọlọ́run sọ pé ẹ jí dìde, mímí who shall rouse him up? Mímí ẹ̀ nìyẹn. Ta ló máa jí ẹ dìde kó nu orun burúkú tó ń sùn yìí? Ẹ àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n wọlé, wọ́n gba gbogbo lẹ́yìn. Ẹ wo àwọn ọmọ yín tó yẹ pé ilẹ̀ Yorùbá 40 years ago, ẹ lè rí obìnrin kó ní ìrìnkúrìn, ẹ lè rí obìnrin kó wọ ṣòkòtò, nítorí pé ó wà ní òfin Ọlọ́run: a woman shall not wear that pertaining to a man, neither shall a man wear that that pertaining to a woman. Ẹ lè rí obìnrin kó wọ ṣòkòtò ní society Yorùbá 40 years ago. Ẹ lè rí obìnrin kó gbó ọkọ ẹ̀ lẹ́nu 40 years ago. Ẹ lè rí obìnrin kó disrespect family ọkọ 40 years ago. Ṣùgbọ́n gbà tí àwọn orílẹ̀-èdè àjòjì tó ń wọlé wá pẹ̀lú gbogbo ẹbọra burúkú wọn, tó ń da ẹbọra yẹn sí gbogbo èèyàn lára through oúnjẹ, through oògùn. Ẹ wò wọ́n múná. Ṣé ẹ mọ̀ pé reason wà tó jẹ́ pé gbogbo oògùn tá ń lò lórílẹ̀-èdè wa, wọ́n ṣe lọ́nà tó jẹ́ pé a lè ṣoògùn, a lè ṣe àwọn oògùn fúnra wa tó máa ṣe àǹfààní fúnra wa? Àwa la dẹ̀ lóògùn jù. Kí ni wọ́n á ṣe? Gbogbo ohun tó lọ lára wọn ti change ẹ̀, ó wá ti weak, ó ti di ohun tó jẹ́ pé àwọn ẹ̀mí burúkú ti wọnú ẹ̀. Àwọn ẹ̀mí burúkú yẹn lẹ́yìn tó germinate lẹ́nìí, tí gbogbo àwọn ọmọ di nǹkan sí títì. Wọ́n ti gbogbo ẹ̀mí yẹn, wọ́n ti gbé, wọ́n ti gbà tán wá, wọ́n dà sí wa. And through the bí ọjọ́ ṣe ń lọ, wọ́n tún wá ṣe kí ni? Wọ́n make sure pé gbogbo source oúnjẹ, source omi, source oògùn, wọ́n jẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ wọn nìkan ló ti wá sílẹ̀ wa. Imagine, ṣebí ẹni tó bá jẹ oúnjẹ, ẹ̀mí ẹni náà ló máa jọba lórí ẹ̀. Ẹ̀mí ẹni náà ló máa ṣe é lọ́nà. Ẹ̀mí ẹni náà ló máa lọ pé máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́, nítorí pé ń bo gbogbo ẹ̀mí àṣìṣe ọ̀dọ̀ wọn ló ti wá. Wọ́n dẹ̀ dá sí wa láàrin àwa tó ti ṣe ìran àyànfẹ́. Àwa náà bá ṣe kí ni? Gbogbo àwọn ọmọ wa, wọ́n di nǹkan míì. Ẹ wo ọtí ní ti, ẹ wo ọtí, àwọn ọtí tí ò sí lórílẹ̀ wa tẹ́lẹ̀. Gbogbo àwọn ọmọ wa ṣe kí ni? Orí gbogbo ọmọ dàrú. Orí obìnrin dàrú, orí ọmọ dàrú, orí gbogbo èèyàn dàrú. Ìdí rẹ̀ tó ta fi gbọ́dọ̀ mọ ẹni tá a jẹ́. Ẹni tá a jẹ́ yẹn, àwa ní inú àyànfẹ́ tọ́lọ́ ń gbé òfin lé lọ́wọ́. Moses, Aaron, Joshua, Davidi, Solomon, àwọn ní bàbá bàbá wa. Wọ́n ń ṣe ìran òyìnbó. Kò sí ìran Israẹli tí ń ṣe òyìnbó. Òyìnbó is èèyàn tó wá bí àfin ni. A natural man ni a black man, èèyàn dúdú. Inú ilẹ̀ láti mú ènìyàn, inú erùpẹ̀lẹ̀ tó ní agbára tó máa ń dúdú, kì í ṣe amọ̀, erùpẹ̀ amọ̀. Olúkálùkù amọ̀ pé kò ní àǹfààní erùpẹ̀ amọ̀. Nǹkan tó lè fa amọ̀ sí ní kán fi mọ́lé, ṣùgbọ́n erùpẹ̀ tó ní àǹfààní, ẹ máa rí pé colour èèyàn dúdú ni colour wa. Ibẹ̀ lọ́nà ti mú èèyàn ìfunfun, ó wá bí ààfin. Òun ò ní kíní lára, kò ní ohun tó máa protect, kò ní ohun tó máa jẹ́ pé ó máa tí òòrùn bá ràn ní ìsìn, wọ́n máa sá wọlé ní tóòrùn yẹn bá pọ̀ jù.
Òrùn yẹn máa jó lára, máa bọ́ nẹ̀. Ọlọ́run ò dá yẹn bẹ́ẹ̀. Ọ̀nà èèyàn tó náà ń dá gangan kì í ṣe bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run fi àmì sí àwọn lára ni, nítorí pé ìran ọ̀tọ̀ ni tí àwọn ìran ọ̀tọ̀ ni ìran wọn. Àmì ló jẹ́, àmì ní pé kéèyàn kó jẹ́ àfin. Àmì ní kí yẹn jẹ́. Kì í ṣe kò dà, kì í ṣe àwọn àfin táwa ń bí o. Àfin tí wọ́n òyìnbó tí wọ́n Ọlọ́run permanent tí wọ́n ní. Ọlọ́run permanent ẹ̀. Nítorí pé Ọlọ́run sọ pé orílẹ̀-èdè nínú ìwé mọ́, Ọlọ́run sọ pé òun dá orílẹ̀-èdè méjì tó yàtọ̀ síra wọn. Àwọn ní òyìnbó, àwa ní ìran tí í ṣe ìran dúdú, ìran negro. Ìdílé tí àwa ọmọ Yorùbá gbọ́dọ̀ padà sí láti claim ògo wa padà, láti gba ilẹ̀ wa, láti gba gbogbo nǹkan tó fún wa. Á padà sí ògo tí Ọlọ́run ti fi fún wa láti tètè kọ́ ṣe. Òun ní èrè ohun tá a jẹ́, ohun tá a jẹ́, ohun gangan ló máa pe gbogbo ògo yẹn padà. Ohun tá a jẹ́ ni pé àwa ní ìran àyànfẹ́, ìran Júdà. Nítorí ẹ̀ làwọn orílẹ̀-èdè ò ṣe fẹ́ ká gbé ní wọn fẹ́ ká mọ tá a jẹ́. Nígbà tá a bá mọ tá a jẹ́ lọ́jọ́ tòní, gbogbo ògo tí wọ́n ti gbà lọ́wọ́ wa, ọjọ́ tá a bá gbà padà làwọn máa di ẹrú. Àwọn ọ̀dẹ̀ fẹ́ di ẹrú níbi tó wà nìyí. Nítorí ẹ̀ ni wọ́n lọ pé they consulted against thy hidden ones. Ẹni tó bá ka, tó bá ráyè kó ka Psalm 83 látòkèdè ńlẹ̀ ni. Ẹ bàbá wa Dáfídì ó gégùn fún wọn, ó gégùn fún gbogbo wọn ní Psalm 149. Ẹ lọ kà á, nǹkan tó lọ sọ ká ṣe fún àwọn orílẹ̀-èdè àjòjì ó wà ń bẹ̀. Àwa ní ìran Yorùbá, ìran Júdà. Originally Júdà wọn máa ń pè wá, à ń ṣe wọn ń pè wá ní Yorùbá tẹ́lẹ̀. Ẹ lọ wò the old map tí wọ́n ń lò ní Áfíríkà, gbogbo region wọn wọ́n ń pè ní land of Judah. Judah ni wọ́n máa ń pè wá. Nígbà tó yá ni ọgbọ́n àlùmọ̀kọ́ iná wọn lò tán, Samuel Ajayi Crowther, tí wọ́n lò pé kó change àwọn kankan, wọ́n fi change àwọn orúkọ sí Yorùbá, gbogbo ẹ̀ báyìí. Ìran Júdà ni wá. Kò sí wọn, kò sí ìran wa tí wọ́n pè ní wọn originally wọn. Ẹ bá wo ní Bible, ń bọ́lẹ̀ tí ní Yorùbá ní Bible, gbogbo orílẹ̀-èdè ló wà ní Bible. Júdà ni wá, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé. Àwa ni Ọlọ́run fi ṣe number one. Nítorí ẹ̀ nínú wa ni Jésù Kristi Olúwa wa ti jáde, ọmọ Dáfídì. Nínú wa ni Jésù ti jáde. Kọ́lọ̀ Jésù wà ní Book of Revelation chapter 1 verse 15. Wọ́n gbé èèyàn dúdú, ó dúdú kírákírá, brass colour as if burned in a furnace. Brass colour as if burned in a furnace. Kọ́lọ̀ Jésù ni. Jésù ò wá kú fún àwọn tí Jésù wá kú fún first, ó ní àwọn àwa tá ń ṣe ìran Ísírẹ́lì, nítorí pé àwa la dẹ́ṣẹ̀, àwa la wà lóko ẹrú àwọn orílẹ̀-èdè àjòjì. So Jésù Ọlọ́run sọ pé àwọn àyànfẹ́ mi tó ti dẹ́ṣẹ̀ sí mi, lọ kú fún wọn, ẹ kí gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dẹ́, ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá yẹn, kó lè gbàgbé, kó lè dáríjì wọn. Ẹni tó bá wá gba Jésù gbọ́ ní ìsìn, ó máa rí yè, òun ló máa bá Jésù jọba títí ayérayé. Kò sí Muslim nínú wa, kò sí Christian. Àwa ní ìran Abraham, Isaac, Jacob. Ìyẹn gan lásán ti tó. Tó wá pé ìran wo ni yín, ẹ̀sìn wo lẹ́ ń ṣe? Àwa ni ọmọ Abraham, Isaac, Jacob. Ṣùgbọ́n nígbà tá a bá ti sọ pé èmi Muslim, èmi Christian, wọ́n automatically àwọn orílẹ̀-èdè yẹn ti rí bá àwọn ti wọ àárín wọn, àwọn ti dàárín wọn rú. Èyí tó jẹ́ Muslim nínú wa, ó máa máa support Arabu tí ó lè support ẹ̀. Àwọn Arabu tó ń fọmọ iṣẹ́ aṣẹ́wó, ó máa máa support ẹ̀ Arabu ni mi. Ó máa àwọn Arabic tẹ́ ń sọ yẹn, wọ́n kàn fi dè yín mọ́lẹ̀ ni. Arabic tẹ́lẹ̀ mi ò lè gbọ́ títí, kò lè gbọ́ tán ní lọ́jọ́ kọ́. Arabic is just a language. Yorùbá is original language of the Bible.
Tó máa ń parọ́ fún yín pé ẹ̀hún Quran, ẹ̀hún wọ́n kọ́ ní Arabic, pé ẹ̀hún wọ́n pé èèyàn gbọ́dọ̀ translate. Ẹ lọ wo ní ìsìn, wọ́n ti translate ẹ̀ sí English. Wọ́n dẹ̀ sọ fún wọn lè wọ́n nígbà kan wọ́n gbọ́dọ̀ translate ẹ̀, wọ́n ti translate ẹ̀ sí English, so many languages. Yorùbá is the original language of the Bible. Èdè tí Ọlọ́run fi bá Moses, àwọn bàbá bàbá wa ní Moses, Aaron, Joshua, èdè tí Ọlọ́run fi bá wọn sọ̀rọ̀, Yorùbá ni. Kì í ṣe Arabic, kì í ṣe Arabic. Tẹ́ bá lọ wo ilẹ̀ Arab, àwọn Arabian countries, mixed race ni wọ́n, wọ́n ń ṣe original people. Gbogbo wọn ló ti mix. Originally, àwọn ìran Ishmaeli, èèyàn dúdú kírákírá ni wọ́n tẹ́lẹ̀. Nígbà tó yá, wọ́n mix pẹ̀lú àwọn ìran òyìnbó. Nítorí ẹ̀ ní ìwé mọ́ lọ́kọ́, the Confederate, wọ́n ti parapọ̀. So èdè tí wọ́n sọ yẹn is not even the original. Èdè tí wọ́n sọ is mix language of Eastern region òní wọ́n sọ tẹ́ńpẹ́ l'Arabic lẹ́nìí. Ọlọ́run, ẹni tó bá gbọ́ Ọlọ́run, wọ́n mọ̀ pé complete word ni. Allah àti Ọlọ́run is the same thing, ṣùgbọ́n àwọn ń lo corrupt pronunciation làwọn ń lò táwọn fi ń pè ní Aláwù. Ọlọ́run is Ọlọ́run náà làwọn náà sọ. Tẹ́ bá gbọ́, ẹ rí pé the same thing, ó súnmọ́ra wọn. Ọlọ́run, Aláwù. Ṣùgbọ́n the original language gangan is Ọlọ́run. Ẹ tó bá gbọ́ ti mọ̀ pé ó ti mọ ìtumọ̀ nǹkan tá à ń sọ. Ẹ sọ pé kí kán mú kán kọ kán ẹ tó bá mọ nípa linguistic kó sọ pé kán báwo ni la l a a double l, kí ló jẹ́ nínú Arabic? Kán tó wá mú la tó tẹ̀lé. Corrupt language ni wọ́n ń lò ní Arab, gbogbo Middle East, corrupt language wọ́n ń lò. Nítorí pé kí ni? Wọ́n ti mix. Ẹ lọ ka history, àwọn Arab ti mix mọ́ àwọn Edomite, àwọn Edomite ti mix mọ́ Chinese, Chinese mọ́ mix mọ́ Greek. So gbogbo èdè tí wọ́n sọ mọ́ origin yẹn lè ní is corrupt language tó yẹ pé along the years wọ́n ti mix mọ́ra wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Judah tí a mix tá migrate to West Africa, a maintain originality èdè wa. Ọlọ́run, ẹni tó ní ọ̀run, automatically yẹn ti mọ̀ ẹni tó ní ọ̀run. Bí Yorùbá ṣe ní Yorùbá máa fún ẹ picture understanding nǹkan ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n kò ṣàṣà ní èdè tó wà láyé tó máa fún yín picture exactly nǹkan tó ń sọ. Ẹni tó ní ọ̀run, Ọlọ́run. Ó ṣe pàtàkì fún wa káwa ọmọ Yorùbá ká padà sí orí sí nǹkan tá a jẹ́. Àwa nìran Júdà. Eléyìí la máa fi jà fún orílẹ̀-èdè Yorùbá, nítorí pé orílẹ̀-èdè Yorùbá tá ń sọ yìí, ibẹ̀ ni ìtúsílẹ̀ àwọn ọmọ ọmọ wa, ohun gbogbo tá a jẹ́ wà, ibẹ̀ ni ògo wa wà. Ọlọ́run sọ pé ká pín orí adé pẹ̀lú orílẹ̀-èdè míì. Àwọn ládéládé wa, nítorí pé kí ni? Wọ́n ti tara wọn fún àwọn ọ̀ràn àjòjì, kò sí respect fún wọn mọ́. Nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba ni, ọba ni lẹ́yìn Ọlọ́run, ọba ló kù. Ní ìsìn, local chairman of local council ojú ọba wa lọ. À ń torí ọ̀jájá ọ̀já sọ pé ta ló ń jà lẹ́yìn kò léwu. Wọ́n ti torí àwọn ọba yìí, àwọn olórí ìjà, wọ́n sọ pé dandan o, Nàìjíríà, Nàìjíríà, Ọlọ́run kọ́ ló fún, Ọlọ́run kọ́ ló so Nàìjíríà pọ̀. Àwọn alárekérekè tán wá ló so wá pọ̀. Kí ni? For their own benefit, títorí benefit tiwọn. Even ngbà tí àwa ẹ̀yà 12 Israẹli ta wà pọ̀, Ọlọ́run ò ṣe kí ẹ̀yà kan kó ló máa jọba lórí ẹ̀yà kan. Júdà máa jọba, Júdà òun ló ń jọba lórí gbogbo Israẹli. Ṣùgbọ́n ní gbogbo state Benjamin, state Levi, State Benjamin, state Asher, state Simeon, state Zebulun, state Joseph, àwọn ìran wọn ló máa jọba ń bẹ̀. Àwọn ìran wọn ló máa jọba. Simeon ò lè fi ilẹ̀ Simeon sílẹ̀ nísìn kó lọ sí ilẹ̀ Isika kó lọ jọba mẹ́. No, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé kí wọ́n yan leaders tó máa máa head each tribe. Àwọn leaders yẹn máa wá láti each tribe yẹn. Ṣùgbọ́n nísìnyí, kí wọ́n ṣe fún wa? Wọ́n fún wa ní confusion. Confusion nísìnyí, Fúlàní lọ pé dandan, Fúlàní nísìnyí ó sọ pé dandan ilẹ̀ òun lẹ̀ gbọ́dọ̀ gbà. Màá ka Fúlàní fún inú Báíbù kẹfì mọ̀ pé kò sí orílẹ̀-èdè tí ò sí inú Báíbù. Orílẹ̀-èdè Nàìjíríà wà ní Báíbù. Ìwé mọ̀ pé Genesis 49 verse 10 lọ pé the scepter shall not depart from Judah. Àwọn lọ́balọ́ba òun lè máa rí ní traditionally nílẹ̀ Yorùbá. Ọlọ́run bá among the Judah, among níran Yorùbá, níran Judah, níran Yorùbá, àwọn lọ́balọ́ba, lọ́pàá lọ́pàá lọ́pàá. Tẹ́ bá ti rí, automatically ẹ ti mọ̀ pé ìran Judah ni. Kò sí ìran kan tó wà láyé tẹ́lẹ̀ fi compare bí wọ́n ṣe ń jọba nílẹ̀ Yorùbá. Kò sí ìran wọn. Ẹ wá ràn jáde kó lọ pé ní one state, ọba bíi mẹ́fà méje wà ńbẹ̀. No, this is our culture. Ó ní Book of Genesis chapter 10, Book of Genesis chapter 49 verse 10 sọ fún wa, "The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet, until Shiloh come." Shiloh ní Jésù Kristi tí ń ṣe olórí ọba. Yàgbé wọn pé lọ́balọ́ba ò ní filẹ̀ Judah sílẹ̀ tí forever ni ọba máa wà ní orílẹ̀ Yorùbá. Ẹ lọ wo gbogbo orílẹ̀-èdè míì, one point in time wọn bóyá kíní lọ́balọ́ba wọn ti stop, àwọn royal family wọn ti stop. Ṣùgbọ́n lẹ̀ Yorùbá, ibikíbi tí Yorùbá bá wà, àwọn ọba, ẹ máa rí àwọn ọba ń bẹ̀, nítorí pé Ọlọ́run ti promise, Ọlọ́run promise David, Ọlọ́run pé David shall not lack a man to sit on the throne of Israel forever. Òun náà ni wíwí, this is before King David lọ́lọ́run ti tún sọ lé. Ọlọ́run pé the scepter shall not depart from Judah. Àwọn ọlọ́pàá ni wọ́n pè ní ọba. Nítorí ẹ̀ la ṣe máa ń pe àwọn Yorùbá ṣe máa ń pe àwọn kíní force wa ní ọlọ́pàá, nítorí pé tẹ́lẹ̀ àwọn ló máa ń jẹ́ iṣẹ́ fún ọba. Àwọn ọlọ́pàá wa tí wọ́n ta ń pè lọ́lọ́pàá, àwọn ló máa ń jẹ́ iṣẹ́ fún ọba, nítorí àwọn ṣe máa ń pe ọlọ́pàá Yorùbá ní ọlọ́pàá. Reason yẹn máa ń pé prophecy fulfilled to the fullest. Kò sórílẹ̀-èdè tó máa ń pè tó ń pe àwọn ọlọ́pàá, àwọn tó ń keep peace, kò sórílẹ̀-èdè tó pè wọ́n ní ọlọ́pàá. Àwa nìkan ní Yorùbá ọlọ́pàá. The scepter shall not depart from Judah, nítorí pé gbogbo ọlọ́pàá ń bẹ lára àwọn ẹnu ọba wọn ti máa ń gbàṣẹ, nítorí wọn ti máa ń pè wọ́n ní ọlọ́pàá. Ẹ máa rí pé tí ọba bá rán yàn níṣẹ́, ó máa gbé ọ̀pá ọba, ó máa gbé ọ̀pá ọba dání. Ẹ òun pè lọ́lọ́pàá nítorí pé ó ń jẹ́ṣẹ́ ọba. Ọlọ́pàá ẹni kò sórílẹ̀-èdè míì tó ń pe kínní ẹ̀ ní ọlọ́pàá. Àwọn tó ń keep peace, àwọn lọ́wọ́ Yorùbá nìkan ni. Ó sọ fún wa nǹkan tá a jẹ́. Nor a lawgiver from between his feet. Ọlọ́pàá, àwọn ọba náà ló ṣe òfin. Ọba àwọn ló ṣe òfin. Ọlọ́run ẹ̀ tún fún wa blessing Yorùbá. Ẹ máa gbé all over gbogbo bí tọ́ ní Áfíríkà, ní Amẹ́ríkà, àwọn tó ń kó lẹ́rú, ẹ máa rí wọ́n law wọn máa specialize lórí jù. Law, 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 law. Yorùbá máa sábà rí ní law, nítorí pé kí ni ohun tí Ọlọ́run ti dá mọ́ àwa ọmọ Yorùbá ni.
Àti pé ọba ló máa ń ṣe òfin, nor a lawgiver from between his feet until the head king. Tani head king? Jésù Kristi. Òun ni ìwé mọ́ lọ pé until Shiloh come, and unto him shall be the gathering of the people. Ìwé mọ́ lọ pé Jésù tó jẹ́ olórí ọba, nítorí wọ́n ṣe ń pè ní ọba àwọn ọba. Ọba pọ̀, ọba pọ̀ nílẹ̀ Juda, nílẹ̀ Israel, nílẹ̀ Yorùbá. So ṣùgbọ́n bí ọba ṣe pọ̀ yẹn, ó máa jẹ́ ọba kan tó jẹ́ number one. Jésù wá ní òun gangan ní olórí àwọn ọba pátápátá. Bá a ṣe sọ pé Ọọ̀ni of Ifẹ̀ òun ní olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá, Jésù ní ìsìn wá ní head king fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Wọ́n pé tí dìgbà tí Jésù máa fi dé lọ, àwọn tó ń jọ ọba, àwọn tó ń jọba máa wà lórílẹ̀‐èdè Yorùbá. The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet, until Shiloh, until Jesus ló ń pè Shiloh, come, and unto him shall be the gathering of the people. Ṣe é pé through Yorùbá nìsín, Ọlọ́run wá gather gbogbo àwọn 12 tribes tó fọ́ káàkiri ayé. Wọ́n pé unto him shall be the gathering of the people. Ìran wo ni Judah? Ìran wo ni Jésù? Lineage ẹ̀wọ̀n tribe wo ni Jésù? Tribe Judah. Àwọn lọ́balọ́ba máa wà lórílẹ̀‐èdè Yorùbá tó ń jọba dìgbà tí Jésù máa fi dé. Jésù ní number one king. Jésù ní ìsìn ó máa ṣe kíni? Ó máa gather gbogbo àwọn 11 tribes tó scatter káàkiri gbogbo ayé, ó máa gather wọn padà. Orílẹ̀-èdè Yorùbá, mo sọ fún yín níbí báyìí nìsín, ara kan tọ́lọ́ fẹ́ lo orílẹ̀-èdè Yorùbá fún, a ní special assignment. Ẹ̀yin lọ́balọ́ba tó wà nílẹ̀, ẹ̀yin ládéládé tó ń bẹ ní orílẹ̀-èdè Yorùbá, àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ mọ̀ ní Ọlọ́run fẹ́ lo orílẹ̀-èdè Yorùbá fún ìdí kan pàtàkì. Nǹkan kan tó ń fa ìdíwọ́ ìdènà fún wa, ó ní àwọn tí wọ́n kó wa pọ̀ mọ́. Ó ní màá kà ní ìsìn ní the same book of Genesis 49 verse 17. Àwọn wo ni Fúlàní nínú Bible? Àwọn ní ìran Dan. Àwọn ní ìran Dan. Báwo ni ìran Dan ṣe jẹ́? Ìran Dan dàbí ẹ̀yà méjì nígbà Jésù gbà tó wà láyé, ó ní 12 apostles. Ara àwọn apostles yẹn, ìkan jẹ́ alátakò, ìkan jẹ́ alátakò. Alátakò yẹn, kí ló ṣe fún Jésù? Normally ó yẹ kí Jésù jọba, bẹ̀tà àsìkò tí ì tó. Ìwé mọ́ sọ fún wa bó ṣe yẹ kó rí, bó ṣe máa rí nígbà ẹ̀hún, bó ṣe yẹ kó rí, nǹkan tó ṣẹlẹ̀, prophecy tó ti wà nílẹ̀. Normally ó yẹ kí Jésù jọba lórí 12 tribe of Israel, kí Jésù set up kingdom Israel láyé, ló pé ìjọba tí wọ́n ń pè ní kingdom of heaven, orílẹ̀-èdè ayé ni. Ẹ má jẹ́ kí nǹkan tàn yín pé èèyàn ń lọ sọ́run láti lọ create ìjọba kan. Tí wọ́n bá wọ pé kingdom of heaven, kingdom of heaven mean pé kingdom of God here on earth, kingdom Ọlọ́run lórílẹ̀-èdè ayé. As it is done in heaven, let it be done here on earth. Nǹkan tí ìwé mọ́ sọ fún wa nìyẹn. Kò sí ìjọba kan lọ́run tá a fẹ́ lọ ṣe. Ọlọ́run ti níjọba tiẹ̀ lọ́run. Ọlọ́run fẹ́ set up ìjọba ti ayé bíi ti ìjọba ọ̀run. As it is done in heaven, let it be done here on earth. Orílẹ̀-èdè ayé náà làwa ọmọ Yorùbá gbogbo àti gbogbo ẹ̀yà Israẹli máa ti jọba. So nígbà yóò yẹ kí Jésù jọba, kí ló wá ṣẹlẹ̀? Judas wà. Judas ló ta Jésù fún àwọn orílẹ̀-èdè àjòjì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìran Fúlàní ṣe jẹ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Dan ṣe, bẹ́ẹ̀ ni Dan ṣe. Àwọn ni ìran Dan. Kí ni Ọlọ́run wá sọ nípa Dan? Ọlọ́run pé Dan shall be a serpent by the way. Ṣe pé Judas òun ló hinder ìjọba ti Jésù? Kò hinder ẹ̀, àsìkò tí ì tó ní pé Jésù ó gbọ́dọ̀ kú fún wa ná, ó gbọ́dọ̀ kú fún ẹ̀ṣẹ̀ wa.
Nígbà tó bá ń bọ̀ ní ìsìn, ó ń bọ̀ wá jọba lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n gbogbo kínní gangan ló ti wà nínú prophecy kí Jésù kó tó wá sáyé. Thine shall be a serpent by the way, and adder in the path, that biteth the horse heels, so that his rider shall fall backward. Ta ni horse? Ta ló wà lórí horse? Ẹni tó gun ẹṣin. Àwa ni ìran Ísírẹ́lì. Bí Jésù ṣe jẹ́ ọba, ọba wa tí Júdásì tà, bẹ́ẹ̀ ni náà ṣe jẹ́ láàrin wa náà, tó yẹ pé òun ni àwọn orílẹ̀-èdè àjòjì wa ń lò láti wọlé sí wa lára. Judas, kí ló ṣe? Ó ta Jésù fún àwọn the same people tó kó alẹ́ rú. The same people tó kó alẹ́ rú náà, àwọn náà ló tún lo Fúlàní. Kẹ́ni pé ìwé mọ́ ti sọ pé bó ṣe wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí. Ìwé mọ́ pé bó ṣe wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí. Dánù ẹ̀hún Judas ta Jésù, àmì Dan, àwọn ìran tí Judas ta Jésù fún, àwọn ìran yẹn náà ni ó ń lo ìran Fúlàní. Kẹfì pé prophecy fulfilled to the fullest. Kí n má fọ̀rọ̀ rò, àwa ọmọ Yorùbá, ìran Júdà ni wá, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12. Níbo ni ògo wa wà? Ògo wa wà nínú pé ká mọ ọmọ ẹni tí a jẹ́, number one, ká mọ ìbùkún tọ́lọ́run fún wa, ká má dàbí kìnìún arúgbó mọ́. Nítorí pé kí ló jẹ́ kí kìnìún tó yẹ pé ó wà active tẹ́lẹ̀ kó dàbí arúgbó? Nǹkan tó yẹ kó dàbí arúgbó ni pé wọ́n kó lẹ́rú, òun fúnlẹ̀ òun mọ ẹni tí ó ṣe mọ́. Tọ́wọ́ pé kìnìún, ǹjẹ́ o mọ̀ pé wọ́n ní ó jọba lórílẹ̀‐èdè, ó jọba lórí gbogbo orílẹ̀‐èdè ayé? Kìnìún kan wò ní ó dàbí ọmọ ẹrú. Nítorí ẹ̀ ní ọmọ ọba tí ò tó bá wà ní oko ẹrú, tí wọ́n bá sọ fún pé ṣó mọ̀ pé ọmọ ọba ló jẹ́ ni, ó máa dàbí kìnìún tó sùn, kìnìún arúgbó. Ṣùgbọ́n wọ́n sọ pé ta ló máa jí yín dìde? Ẹ̀ ń sùn, you are sleeping. Ẹ̀yin akọ́gún, kò sí orílẹ̀, kò sẹ́dá àlàyé kan tó lè dúró tì wá láyé nígbà tí a jẹ́ teenage lion. Nígbà tá a jẹ́ teenage lion, kò sí ẹ̀dá àlàyé kan, even the whole 12, the whole 11 tribes of Israel, kò sí tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé, ìwé mọ́ pé, Who shall rouse him up?" Ta ló máa jí dìde? Àsìkò ní láti jí láti gbọ́ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tẹ́ pé àwa tá pera ní wòlíì, pásítọ̀, iṣẹ́ tọ́lọ̀ ń fún yín ní ẹ̀ níṣẹ́ míì, iṣẹ́ láti tú àwọn èèyàn yín sílẹ̀ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ni ò mọ̀ kíní tí ẹ kàn dúró sí ṣọ́ọ̀ṣì, ẹ ń píríṣì fún èèyàn 15, 50, 1,000. Kì í ṣe iṣẹ́ nìkan tọ́nà fún yín nìyẹn. Ẹ ó wà ní Psalm 170, 170 and 149. Ẹ kíkà Psalm 149. Iṣẹ́ tọ́nà fún gbogbo pásítọ̀. Number one, nǹkan tó yẹ kí gbogbo Yorùbá kọ́ ṣe, ẹ gbé Muslim àti Christian, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Kò sí tó ṣe Muslim, kò sí tó ṣe Arabu, òyìnbó nínú yín. Picture tó ń gbé fún yín òyìnbó, kí ẹ Jésù ń ṣòyìnbó, ìran yín ní Jésù. The Book of Revelation chapter 1 verse 15, èèyàn tó dúdú kílákílá bíi tiyín, bẹ́ẹ̀ ni Jésù. Kí ni Ọlọ́run wá sọ fún wa ní Psalm 149? Kí ló dé tọ́lọ̀ ṣe sọ orú eléyìí fún wa, Psalm 149? Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé gbogbo orílẹ̀-èdè lọ́lọ́run nífẹ̀ẹ́ sí. No, Ọlọ́run yan orílẹ̀-èdè kan, òní orílẹ̀-èdè Israel, tí í ṣe àwa ọmọ, tí í ṣe tí ọmọ Yorùbá jẹ́ ọ̀kan lára wọn. Ọpẹ́ yìí ni àyànfẹ́ mi. Ẹ̀yin, kí ló dé tọ́lọ̀ ṣe sọ pé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó alẹ́ rú, ó máa kó ẹ̀yìn wọn síra wọn, wọ́n máa fi dà para wọn, lọ́wọ́ pé gbogbo orílẹ̀-èdè lọ́nà ó nífẹ̀ẹ́ sí? Irọ́ ni. Ọlọ́run sọ pé nípa tó bá pààyàn nípa idà, nípa idà la máa fi pẹ́. Gbogbo àwọn tó kó wa lẹ́rú, nípa idà la máa fi pa wọ́n.
Gbogbo àwọn tó jalè wa, the same Ọlọ́run pé pay them double. Ọgbẹ́ fún gbogbo nǹkan tó ń ṣe fún wa, ẹ̀san fún wa lẹ́ẹ̀mejì. Ọlọ́run pé oko ẹrú gbogbo wọn lọ. Ṣùgbọ́n àsìkò tí wàá tí ní òtí tó ló ṣe dàbí pé ó kù díẹ̀ káàtó fún wa. Ṣùgbọ́n ká lè jí dìde, ká lè gba ìjọba wa padà. Ó ní Ọlọ́run ṣe gbéwèé mọ́ fáwọn bàbá bàbá wa, nítorí pé àwọn bàbá bàbá wa mọ̀ pa máa wà lóko ẹrú. Wọ́n á sọ, Ọlọ́run á pe gbogbo wòlíì pé ẹ lọ sọ fún wọn báyìí báyìí báyìí, ẹ̀ṣẹ̀ ló sọ yín sóko ẹrú, ẹ̀ṣẹ̀ ló sọ yín sóko ẹrú, ẹ̀ṣẹ̀ ló sọ yín sóko ẹrú, ẹ ronú pìwàdà, ẹ padà. Àwọn orílẹ̀-èdè àjòjì kò yẹ kó jọba lórí yín, ẹ̀yin ló yẹ kó jọba lórí wọn. Ṣùgbọ́n torí pé kí ni ẹ ti gbé ògo tí yín ẹ gbélé wọn lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ẹ̀sìn tọ́nà fún Moses. Kí ló dé tó ṣe yí nǹkan tó lọ ń gbélé Moses lọ́wọ́? Ẹni tó bá pè ẹ́ ní imam àbí pásọ̀ kó dáhùn ìbéèrè, kí ló dé tí àwọn Árábù àtàwọn òyìnbó ṣe yí padà? Moses genuine way láti sin Ọlọ́run tọ́lọ́run gbélé Moses lọ́wọ́. Kí ló dé tí àwọn orílẹ̀-èdè àjòjì, kí ló dé tí wọ́n ṣe yí padà? Ìbẹ̀rẹ̀ tí màá mọ̀ pé láti ṣì wá lọ́nà ni. Kí ni Ọlọ́run wá sọ ní ẹ̀hún Psalm 49? Màá kà láti verse 6 títí dé the last verse. Nǹkan tí Ọlọ́run sọ ká ṣe fún gbogbo àwọn orílẹ̀-èdè ni o. Nítorí ẹni ẹ̀yin pásítọ̀, wòlíì, gbogbo yín tẹ́ pé tẹ́ pé ń sin Ọlọ́run, iṣẹ́ tẹ ní ní mo fẹ́ kà yìí. Iṣẹ́ kan tẹ ní, nítorí pé nínú ìtúsílẹ̀ orílẹ̀-èdè yìí ni gbogbo ìtúsílẹ̀ yìí wà. Ìtúsílẹ̀ orílẹ̀-èdè yìí ó ní ìtúsílẹ̀ yìí wà. Ìtúsílẹ̀ Yorùbá ó ní ìtúsílẹ̀ gbogbo àwọn tí ó kátà káàkiri ayé náà ló wà. Nítorí pé Jésù ló lórí àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni Jésù. Ẹlòmíràn gba kí ni ẹni ń sọ tí wọ́n bá, nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ṣe wà lóko ẹrú. Wọ́n gbé fake picture, wọ́n gbé fake picture lé yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní sí ẹ bẹ̀rẹ̀ pé báwo ni picture yẹn jẹ́. Ẹni tí wọ́n gbé fún yìí, Caesar Borgia, ọmọ Pope Alexandra, tó jọba ní 16 something, tó jọ pope, tó jẹ́ pope 16 something, òun ni wọ́n gbé fún yín pé kẹ́ máa sìn. Ọ̀pọ̀lọpọ̀ gbé sí church, wọ́n sin òrìṣà, wọ́n sọ pé àwọn ń sin Ọlọ́run. Ọlọ́dẹ kọ sínú ìwé mọ́ pé thou shalt not make any image for thyself. Image ni tẹ́ bá ti gbé picture síwájú tẹ́ǹsì, image ni. Ìwọ tó gbé picture síwájú pẹpẹ tó ń forí balẹ̀ pé Jésù, Jésù ò ń ṣèyàn funfun, èèyàn bíi tiyín ni Jésù. The first colour tọ́lọ́ ń dá is Nilotic black man. Second colour àti third colour tọ́lọ́ ń dá is white and Negro. Ìran àwa Júdà tí í ṣe Negro dẹ̀ ni Jésù ti wá. Báwo ni Jésù ṣe jẹ́ funfun? Ó mi pé Jésù ní ìsìn máa pé Jésù kò ní nǹkan tó máa protect against tí òòrùn bá ràn ní ìsìn. Jésù ò ní nǹkan tó máa protect against òòrùn. Irọ́ ni Ọlọ́run, àmì lọ́lọ́run fi sí ara àwọn òyìnbó tó pé Ọlọ́run dá wọn yàtọ̀, tó pé àwọn ní ìran tó kó wa lẹ́rú, tó kọjú ìjà sí wa. Bọ́lá ṣe fi àmì sí Kéènì lára, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fi àmì náà sáwọn náà lára. Àmì yẹn ni pé kọ́lọ̀ wọn máa yàtọ̀, èèyàn pupa. Kí ni Ọlọ́run sọ pé ká ṣe fún gbogbo àwọn orílẹ̀-èdè ní ìsìn? Tó pé wọ́n ti lu ọmọ fún wa, wọ́n máa sọ fún yín pé universal kìíní kan, United Nations, kò sí nǹkan tó united about any nation. Wọ́n ń lò fún yín láti kó yín lẹ́rú ni. Kò sí èèyàn wa tó lẹ́nu ní United Nations, kò sí èèyàn wa kankan tó lẹ́nu ní any world organization kan. Wọ́n kàn lò ní pé ẹ jẹ́ ká máa fi lè ká fi dè wọ́n mọ́lẹ̀. Wọ́n ní àwọn agent wọn káàkiri gbogbo àgbáyé. Kí ni Ọlọ́run sọ ká ṣe fáwọn orílẹ̀-èdè ní ìsìn? Ìwọ tó péré ní pásítọ̀, imam, ẹgbẹ́ gbogbo pásítọ̀, imam dà, ẹgbẹ́ dànù. Kò sí nǹkan tẹ́ fi ṣe, ẹ fi di àwọn èèyàn yín mọ́lẹ̀. Iṣẹ́ tí Ọlọ́run fún yín ṣe ní ìsìn mo fẹ́ kà. Segregation ni kí wọ́n pèrè ní Muslim, kí wọ́n pèrè Christian, segregation ni.
Kò sí Christian, kò sí Muslim Yorùbá. Kí ni ìran yín before? Kí ni ìran ẹ before Muslim? Kí ni ìran ẹ before modern day Christianity? Ìwọ ni ìran Moses, Aaron, Joshua, Samuel, David, Solomon. Ǹjẹ́ ìyapa wà láàrin wọn? Kò sí ìyapa. Orílẹ̀-èdè kan ni wá. Ní ìsìn, àwọn kan máa gbè sẹ́yìn Arab, àwọn kan gbè sẹ́yìn òyìnbó. Ah ah, the Arab akíní kan tí ò wúlò fún ẹ. Ó mọyì àwọn bàbá bàbá ẹ̀ tí wọ́n kó lẹ́rú. Arab kó yín lẹ́rú, òyìnbó kó yín lẹ́rú, Chinese kó yín lẹ́rú. Ẹ dẹ̀ tún tẹríba fún ẹ, tún ṣí ẹ̀sìn wọn. Ǹjẹ́ ìṣe ìfọ́jú nìyẹn? Nítorí ẹ̀ ní ìwé mọ́ pé my people, what they are perish for lack of knowledge. Kí ni Ọlọ́run ẹ kẹ́ ẹ ṣe fún gbogbo orílẹ̀-èdè ní ìsìn? Ìwọ tó pe ẹ pásítọ̀, tó pe ẹ imam, ẹ gbé ìwé mímọ́ lọ́lọ́run gbé, ìwé mímọ́ ni wọ́n kọ́kọ́ kọ, ìwé mímọ́ lọ́lọ́run gbé fún Moses. Ẹ gbé Quran, ẹ fáwọn, ẹ gbé Quran fáwọn Arab. Àwa náà ní ìwé mímọ́, àwa ní ìtàn wa ní. Ọlọ́run pé báyìí lẹ ṣe máa wà, ẹ̀yin ni mo yàn, báyìí lẹ ṣe máa wà lóko ẹrú, báyìí máa ṣe tú yín sílẹ̀, báyìí lẹ ṣe máa jọba lórílẹ̀‐èdè ayé. Ìkankan tó wà ní Báíbù nìyẹn. Àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, màá sọ wọ́n di ẹrú fún yín. Kò sí nǹkan mìíràn tó wà ní Báíbù. Book of Revelation, Ọlọ́run pa àwa ẹ̀yà 12 Ísírẹ́lì ló máa jọba ní gbogbo orílẹ̀-èdè ayé. Ọlọ́run sọ pé ìran òyìnbó máa jọba. Ọlọ́run sọ pé ìran Arab máa jọba. Ọlọ́run sọ pé ìran Chinese máa jọba. Ọlọ́run pa àwa ẹ̀yà 12. Kò síran míì. Gọ́ọ̀mẹ̀ntì tiwa, bí King David ṣe jọba lórílẹ̀-èdè ayé, nǹkan tó máa padà wá nìyẹn. Nǹkan tí mo sọ fún wa nìyẹn. Ọlọ́run bá will restore the tabernacle of David that is falling. Ìjọba David tó ti ṣubú, ó máa dá padà ní ìsìn. Ó máa dá padà ní ọ̀nà tó jẹ́ pé kò tí ì sí ìjọba tó dàbí tiẹ̀ láti ìgbà tọ́lọ́run ti dá ayé. Kò sí ìjọba kan tó máa dàbẹ́. A glorious kingdom, the tabernacle of David. Ǹjẹ́ ẹ sọ pé tabernacle of Ishmael? Ọlọ́run sọ pé tabernacle of Arab. Kò sọ pé tabernacle of Edom, àwọn tó parapọ̀ tó kó wa lẹ́rú ni. Kò sọ pé tabernacle of the Moabites, àwọn ní Chinese. Kò sọ pé tabernacle of the Hamites. Àwọn Hamites ni àwọn ìran dúdú tó máa ń dúdú kíákíá tó wà ní North Africa. Àwọn náà kó wa lẹ́rú, àwọn ní original Egypt. Ọlọ́run pé the tabernacle of David that is falling, ó máa ń tún ṣe, but ní ìsìn gloriously, lọ́nà tó yẹ pé kò sí ìjọba wọn. Ọlọ́run pé nǹkan tí òun ti pèsè sílẹ̀ kò tí ì wọnú etí èèyàn, ojú náà tí ì rí. Òun ní ìjọba tí David tó ń bọ̀, tabernacle tó lọ́ọ́ máa restore. Jésù ti ṣe ẹ̀yà Yorùbá, òun ló máa jọba lórí gbogbo àwọn ọba Yorùbá tó máa máa ṣe olùdarí. Kí ni Ọlọ́run sọ pé ká ṣe fún gbogbo orílẹ̀-èdè? Psalm 149, màá kà láti verse 6. Ọlọ́run pé, "Let the high praises of God be in their mouth and a two-edged sword in their hand to execute vengeance upon the heathen." To do what? To execute vengeance upon the heathen, upon the Gentiles, and punishment upon the people. Gbogbo àwọn tó kó wa lẹ́rú ní Psalm 83 ni o, olóńsọ o wípé nǹkan tẹ́ máa ṣe fún wọn nìyí. To bind their kings with chains and their nobles with feathers of iron, to execute upon them the judgment written. Judgment wo ló wà written? Ìdájọ́ tó lọ ti ṣe fún gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Ìdájọ́ ẹni ẹ o, gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú pátápátá. You kill by the sword, you shall die by the sword. Ẹ wòye millions tí àwọn Arab kó lẹ́rú tí wọ́n pa. Ẹ wòye millions táwọn Chinese kó lẹ́rú tí wọ́n pa. Ẹ wòye millions táwọn òyìnbó kó lẹ́rú tí wọ́n pa.
Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ náà ni ẹni tó pààyàn pẹ̀lú dà, ó máa kú pẹ̀lú dà. Ṣé àwa tá àwa ò pa wọ́n nà, so àwa ò lè kú pẹ̀lú dà nípa àpá wọn, àjà wọn ló lè àṣetán fún wọn. Àwọn ló ń wá tí wọ́n ń jalè wa. Ẹ Ọlọ́run pé ní ìsìn, you pay them double back. Eh? The last verse, verse 9, to execute upon them the judgment written. This honor have all the saints. Praise ye the Lord. Eléyìí sọ pé Ọlọ́run sọ pé eléyìí ni ìbùkún tó jẹ́ fún àwọn àyànfẹ́ láti ṣe kíni? Láti ṣe ohun tí ìwé mímọ́ tí judgment tọ́nà ń sọ sílẹ̀, láti execute ẹ̀ lórí àwọn orílẹ̀-èdè àjòjì. Ọlọ́run ti fún wa ní idà ẹ̀mí. Eléyìí kì í ṣe idà téèyàn mú dání nìsín, kì í ṣe idà pé a mú irin dání nìsín, no, kì í ṣe pé a mú ìbọn dání nìsín. Ọlọ́run pé ìwọ tó jẹ́ pásítọ̀, tó jẹ́ tẹ́lẹ̀ àwọn gbogbo ẹ̀, wọ́n ti da gbogbo ẹ̀rú tẹ́ pé ayé Muslim, gbogbo àwẹ̀ tẹ́ ń gbà, gbogbo àdúrà tẹ́ ń ṣe, ẹ nawọ́ sáwọn orílẹ̀-èdè àjòjì kẹ́ bá wọn wí. Màá tún ka again, Psalm 149 láti verse 6, láti verse 6 sọ pé, "Let the high praises of God be in our mouth and two-edged or two-edged or two-edged, idà olójú méjì lọ́wọ́ wa, in our hand, in their hand, to execute vengeance upon what? Upon the heathen." Another word for heathen ni àwọn Gentiles, ìran kèfèrí. Àwọn ìran kèfèrí, àwọn ló kó wa lẹ́rú, àwọn ló gbé religion tuntun wá fún wa. Muslim, Christian, ìran kèfèrí ni wọ́n. And punishment upon the people, upon àwọn orí gbogbo orílẹ̀-èdè, to bind their kings. Ṣe ń gbọ́? Ẹ wọ́n pé Ọlọ́run ti fún wa lágbára, kò sí ọba tó wà láyé tẹ̀lé fi àwẹ̀ àti àdúrà tẹ̀lé fi dè mọ́lẹ̀ wípé kí Ọlọ́run gba ìjọba lọ́wọ́ wọn, wípé ìjọba Ọlọ́run, àsìkò táwa yìí ni pé àsìkò ìtúsílẹ̀. Tí ò bá tí kì bá ṣe àsìkò ìtúsílẹ̀, gbogbo nǹkan tí mo ń sọ ẹ̀mí ní lè sọ mi ní mọ̀, ṣùgbọ́n tó ń jẹ́ àsìkò ìtúsílẹ̀, ó mi pé Ọlọ́run ti fún wa ní agbára, agbára yẹn ti wà lọ́wọ́ rẹ̀ jí láti lè kíni pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, ẹnáwó sáwọn ọba wọn pé báyìí lẹ ṣe fẹ́ kórí fún wọn, pé káwọn ogun ọ̀run kó gba ìjọba, kó gba ìjọba ayé, tó pé àwa ni Ọlọ́run pèsè ìjọba ayé fún àwa tán kó lẹ́rú. Wọ́n mọ̀ pé àsìkò ń bọ̀ tá a bá jọba, so wọ́n lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí, ṣùgbọ́n ìjọba wọn ti dópin. Torí ẹ̀ lẹ́sẹ̀ tí gbogbo wọn tí wọ́n fẹ́ kọjú ìdá síra wọn. Ọlọ́run sọ pé bó ṣe máa ṣe nìyẹn. Ọlọ́run pé ti torí iṣẹ́ burúkú náà ṣe fún wa, ó máa kọ́kọ́ kọjú idà wọn síra wọn, kọ́kọ́ fi idà para wọn dànù. Jésù máa padà níbi tó ti ń jà yẹn gangan ni Jésù máa tún wá padà dé. Wọ́n á tún wá ṣe kí ni? Wọ́n á tún wá fẹ́ kọjú ìdà sí Jésù. Ìgbà yẹn ni Jésù sọ pé ó máa pa gbogbo wọn. Ó wà ní Book of Isaiah, ó wà ní Book of Isaiah. Jésù sọ pé òun fúnra òun máa lọ sógun, pé kò ní sí èèyàn kan pẹ̀lú òun fúnra máa lọ sógun pẹ̀lú wọn. Dọ́gbé kí ni wọ́n believe pé gbogbo weapon tí wọ́n kó jọ, gbogbo ìjà, ohun ìjà, pé ó lè ṣe kankan. Jésù sọ pé òun fẹ́ máa jẹ́wọ́ fún wọn bó ṣe jẹ́. To bind their kings with chains and their nobles with fetters of iron. Àwọn ambassadors wọ́n send wá bá wa. Kó tó dé ọ̀dọ̀ yín, ẹ ti ṣiṣẹ́ àwẹ̀ àdúrà lé wọn lórí, ẹ ti gbé wọn dè. Gbogbo bọ́n ṣe wá yẹn, wọn wá lásán. Àwọn ẹ̀mí burúkú tó ti fi kó wa lẹ́rú, gbogbo ẹ̀wọ̀n kó wà. Tó bá fẹ́ lọ bá wọn olórí wa, wọ́n mọ irú ẹ̀mí tó máa pè ránṣẹ́ sí àwọn olórí wa. Ẹ kàn ń wò wọ́n. Ìwé mọ́ sọ wípé èṣù ó ti gbé, ó ti wọ, ó ti èṣù ti ṣe rẹ̀ bí ìmọ́lẹ̀.
Ìran méjì, ìran lọ́nà sọ, ìran Ọlọ́run wà, ìran èṣù wà. Ẹ lè rí èṣù, èèyàn náà ló represent èṣù. Ẹ̀mí èṣù inú èèyàn ló ń gbé. Ìwọ́n mọ̀ pé èṣù tẹ́ ó ti ṣe ẹ̀mí ìmọ́lẹ̀, ẹ̀ ń wò wọ́n bẹ́ẹ̀ ni pé ah, àwọn eléyìí wọ́n ti sún, wọ́n ti dá, wọ́n ń parọ́, kò sẹ́ni tó parọ́ tó wọn. Wọ́n ń jalè, ah, wọ́n ń jalè, wọ́n kó gbogbo kìíní ìlú yìí. Ẹ wọ́n ṣe kí tó máa fi pa ẹ́ sórí ìjókòó òní mọ̀. Ọlọ́run pé even their nobles, àwọn tí ó jọ ń pè ránṣẹ́, àwọn ń bọ̀, ẹ ká lọ bá wọn nílùú wọn, ká lọ ṣe bẹ́ẹ̀ bá fẹ́ keep peace. Wọ́n keep peace, wọ́n lè gbàdúrà rẹ̀. Kò sí orílẹ̀-èdè àjòjì tó lè gbàdúrà rẹ̀ fún yín. Gbogbo àwọn yẹn wá tó gbẹ́kẹ̀lé wọn, agent ni wọ́n ń lò wọ́n ní. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé wọn, wọ́n lè gbàdúrà rẹ̀ fún yín o, nítorí wọ́n mọ nǹkan tó wà nílẹ̀. Ẹ̀yin ìjọba ni àbí káwọn ìjọba? Àwọn dẹ̀ mọ̀ pé ìjọba tí wọ́n ti fẹ́ tán. Báwo lẹ fẹ́ kó gbàdúrà rẹ̀ fún yín? Eléyìí ni nǹkan tó lọ́ọ́ pé ká ṣe fún wọn. Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe ń sùn lórí bẹ́ẹ̀dì yín, ẹ jẹ́ kí ẹ máa yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ṣe yin Ọlọ́run lógo, ẹ jẹ́ kí idà olójú méjì kó wà lọ́wọ́ yín láti fi kí kẹbẹ̀ sí gbẹ̀san. Idà olójú méjì ti wà lọ́wọ́ yín already, òun làdúrà àtàwẹ̀. Kẹbẹ̀ sí pàṣẹ wípé ìwọ ọba China, ìwọ ọba Japan, ìwọ ọba kínní, báyìí ẹ ṣe fẹ́ kórí fún ẹ. Gbogbo àwọn tó pé orílẹ̀-èdè Yorùbá ò ní ṣe ṣe, ẹ dàwẹ̀ gbogbo àtàdúrà, ẹ máa rí pé Ọlọ́run gbọ́ àdúrà. Àwẹ̀ àtàdúrà ẹ dàbò wọ́n, ẹ máa rí pé Ọlọ́run ó ṣe kíni, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run pé nígbà tásìkò bá yá, ó pé the children of Israel shall proclaim a fast. Fast wo ni ẹ? Fast ìtúsílẹ̀ láti túra wa sílẹ̀ lóko ẹrú. Ọlọ́run ló dẹ̀ máa gbọ́. Àsìkò tọ́lọ́run fẹ́ gbọ́ àdúrà wa, tọ́lọ́run gbọ́ àdúrà wa jù ní. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, èmi mọ̀ yín, ọmọ Israẹli gbogbo yín, àti pásítọ̀ àti ìmáàmù mi, èmi ò rí fásitì ẹ̀ka àti Christian àti Muslim. Ọmọ Israel, ọmọ Judah gbogbo yín. Segregation ni separation, segregation ni pé kí wọ́n máa sọ pé Yorùbá kan Muslim, Yorùbá kan Christian. Kò sí nǹkan tó jẹ́ Yorùbá Christian Muslim. You are children of Judah. Àwọn bàbá bàbá yín ni Abraham, Isaac, Jacob. Ìyẹn lásán ti so yín pọ̀. So èyí ni Ọlọ́run ẹ̀kẹ́ ṣe fún gbogbo àwọn orílẹ̀-èdè. Màá kà again, Psalm 149 from verse 6 to 9. Let the high praises of God be in their mouth and a two-edged sword in their hand, to execute vengeance upon the heathen and punishment upon the people, to bind their kings with chains and their nobles with fetter chains, to execute upon them the judgment written. This honor have all the saints. Praise ye the Lord. Eléyìí ni glory tí gbogbo àwa tá ń pera wa ní àyànfẹ́ ní láti gbogbo nǹkan tí wọ́n sọ yìí láti múṣẹ. Jehovah Jésù Kristi olùmọ̀ ìkè bàbá mímọ́, nípa ọ̀rọ̀ rẹ, orúkọ mímọ́ rẹ, òní mo fi ṣe èyí tí mo ṣe. Olúwa Ọlọ́run, adúpẹ́ atọ́pẹ́dá. Olúwa Ọlọ́run mi, a ti sọ̀rọ̀ rẹ, jẹ́ kó wọnú ọkàn mi ara àwọn ọmọ rẹ lọ. Àní kan gbọ́ àgbọ́yé, àní ẹ̀mí tí wọ́n fi mú lọ kó gbé wọ̀ wọ́n. Àní gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ Júdà tó ń bẹ káàkiri àgbáyé, akọgun ló ṣe wá, ó ṣe wá ní ẹni ojo. Ọlọ́pẹ́ àwa ni àdàbí teenage lion, ṣùgbọ́n gbà tó yá àdàbí ẹ̀hún kìnìún arúgbó. Ọlọ́pẹ́ ta ló máa jí wa dìde? Ìwọ náà ló lè jí wa dìde ní nípa agbára mímọ́ orúkọ ọmọ rẹ Jésù Kristi, ẹni tó wá láti wá kú fún àwọn ọmọ Ísírẹ́lì. Àní gbogbo Yorùbá, kì í ṣe Yorùbá nìkan, gbogbo ẹ̀yà 12 Ísírẹ́lì, gbogbo ẹ̀yà Ísírẹ́lì pátápátá káàkiri orí mẹ́rin àgbáyé, ẹ̀mí rẹ̀ kó sọ wọ́n jí lórúkọ Kristi. Jésù ó pè ránṣẹ́ láti wá kú fún wa ni, kì í ṣe fún orílẹ̀-èdè mi. Ó pè pé àwọn orílẹ̀-èdè, àwọn ọmọ ẹ tó ti dẹ́ṣẹ̀ lọ, àní lọ kú fún wọn kí o lè dáríjì wá. Àní nípa agbára omi ẹ̀jẹ̀ tó ṣàn fún àwọn ọmọ Ísírẹ́lì, Àní kí gbogbo ọmọ ẹ̀yà Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé kan gba ìtúsílẹ̀. Gbogbo ọmọ Yorùbá kó gba ìtúsílẹ̀. Ọlọ́run mi, Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀mí ọ̀run àdàbọ̀run àwọn ogun ọ̀run kó má dáwọ́ dúró láì ṣe pé wọ́n tú sílẹ̀ ní kíákíá. Gbogbo ẹ̀dá alààyè tó ń bẹ nínú àhámọ́ ẹ̀, tó lọ́wọ́ nínú àhámọ́ ẹ̀, èyí tó bá ronúpìwàdà, dáríjì kó tún ṣe. Ṣùgbọ́n àwọn tí ò ṣetán àti ronúpìwàdà, ẹ̀mí ọ̀run àdàbọ̀run àwọn ọ̀run kó dájọ́ fún ọ ní kíákíá ní wéréwéré. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun ní àwọn ogun ọ̀run kó dúró ti Sunday Adéyẹmọ Ìgbòho, kí wọ́n dúró ti ìyàwó, kí wọ́n dúró ti ọmọ, gbogbo ohun ìní ẹ̀, àní kí wọ́n dúró tì í. Olúwa Ọlọ́run mi, àní ọmọ Dáfídì ni ọmọ Sunday Adéyẹmọ Ìgbòho, nítorí pé wọ́n ló pa láṣẹ, àní wọ́n ló ṣèlérí fún Dáfídì, wọ́n sọ pé títí ayérayé ni àwọn ọmọ ẹ̀ àwọn ni yóò máa jọba ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Ọ̀kan lára àwọn ọmọ Dáfídì ní Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀mí tó gbé wọ bàbá ẹ̀ náà ló wà nú ẹ̀, àní tó fi dìde, àní tó fi ja ìjà ìgbára. Bàbá mímọ́, àní ẹ̀mí ẹ̀ tó dúró de Dáfídì tí kò jẹ́ kí ọwọ́ ayé ká, àwọn ogun ọ̀run tó dúró ti Dáfídì tí wọn kò jẹ́ kí ọwọ́ ayé ká, kí wọ́n dúró ti Sunday Adéyẹmọ Ìgbòho, òun ayé ọmọ ogun tó jẹ́ tirẹ̀ jákèjádò orílẹ̀ ayé, ọ̀run kó jà fún, ayé kó dìde kó jà fún, àní ikú èṣù ẹ̀mí Kẹ́mi ayé, àní kó má ní agbára kan lórí rẹ̀, kó má lè rí múlò ní gbèsè, tan ìmọ́lẹ̀ sí gbèsè ayé. Lórúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmì orí ọ̀fẹ́ tí bàbá tí ọmọ tí Ọlọ́run máa ṣọlá kó gbà lé tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.